Ẹ gbà mí o, ẹ gbà mí o, Ọmọlọ́lá, Ọmọlọ́lá, yé ará àdúgbò, ẹ gbà mí o, ta ló wà lé? Ẹ gbà mí. Ẹ mo dẹ̀ sọ fún ọmọdé tó Ọmọlọ́lá, orí mi o.
Ejò kìí ṣẹ̀wọ̀n, ó ṣe wọ̀. Ohun tírú àwa bá ṣe nílẹ̀ yìí, àṣegbé ni. Ah, ah, ẹ fi ọmọ mi sílẹ̀, ẹ fi ọmọ mi sílẹ̀ o.
Ẹ sà, ẹ dàbí pé ẹ mọ nǹkan tọmọ yín ṣe. Ẹ̀sùn apààyàn náà máa fi lọ.
Wọ́n fi lọ. Inú mi dùn, ó dùn pé òní wọ́n fi lọ ni, wọ́n fi lọ ni. Ọmọ tèmi ò lè pààyàn. Whatever happen ṣá, mi ní kẹ́ má ṣe investigation yìí, but let me take her on bail.
Chief, mo sorry o. Offence yẹn wà unbailable, so mi ò lè release ẹ on bail. Ẹ má bínú.
Ẹ wà wá fọwọ́ tèmi wọ̀ mí ni. Ibo ni mò ń sá lọ? Wò mí, ibo lèmi fẹ́ sá lọ? Ó mọ̀ mí dáadáa, gbajúmọ̀ lèmi jẹ́ ìlú yìí. Ẹ ibo ni mo fẹ́ sá gbà? Mo ní láti mọ ọmọ mi lọlé.
Chief, kò sẹ́ tó máa rí yín tí ò ní sọ pé gbajúmọ̀ ní orúkọ yín ó ní kìmí kan, ṣùgbọ́n ibi tọ́rọ̀ òfin wà nìyẹn. And as a matter of fact, àwọn èèyàn jẹ́rìí sí, eyewitness wà.
Fẹ̀rí lẹ̀, kí la lè mọ̀ ṣe lójú ọ̀tá ẹni? Ọlọ́kó ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́ ni kẹ. Ìwọ mọ o mọ ibi tó ti bí rẹ̀ up. That is the more reason why I say you should do your investigation properly. That's all.
Advice kan tí mo lè fún yín lélẹ̀, bóyá kẹ́ get very good lawyer so a lè bá yín ṣe case yẹn dáadáa. But aside that.
Second option nìyẹn máa jẹ́. Màá kọ́kọ́ sọ fáwọn ọ̀gá ẹ̀, wọ́n á ọ̀dà ẹ̀ kó release ọmọ tèmi.
Ok, kò sí wàhálà sá. Tí wọ́n bá lè fún mi lọ́dà tó dẹ̀ lè kọ́ pé báyìí báyìí ni o, èmi mo sọ pé kò release ẹ o, kò sí problem, torí èmi fẹ́ lose iṣẹ́ mi ni mo lè ṣe.
Ó lágídí. Ó lágídí. Ó dẹjọ́ kó jẹ́ máa mọ́mọ́ mi lọ, ìwọ ọmọkùnrin, jẹ́ máa mọ́mọ́ mi lọ.
Sir, mo ti sọ ọmọ tèmi lè ṣe. Àwọn tó jù mí lọ, tí bá lè bá wọn sọ̀rọ̀, kò sí problem, but agbára tèmi ní báyìí, mi lè ṣe jù ẹ lọ, sir.
Ó dẹ̀ fẹ́ ń fi bí sílẹ̀.
Sir.
Àjọ máa ṣiṣẹ́ ṣùlẹ̀ bí.
Ṣé bí ọ̀rọ̀ náà ti wá rí nù?
One house, one house, please. One house níbo? Ọ̀rọ̀ one house kọ́ ló ṣẹlẹ̀ yìí o. Ẹ sọ̀rọ̀ one house o. Ọ̀rọ̀ party tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, a ti náwó náwó, gbogbo ara náwó sórí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí, a ò tí ì jèrè. Ẹ̀ ń sọ̀rọ̀ one house. Bá a ṣe rówó ní ká ẹ wá o. Lẹ́yìn owó kò tún sí nǹkan kan míì mọ́ o. Owó nítorí ẹni tó bá ṣòwò ó gbọ́dọ̀ jèrè ni o. Owó lèmi fẹ́ o.
ATM.
Wèrè wo nu? Wèrè wo ló ń ṣe ATM?
Èmi wèrè? Ah, àwọn ará ilé yín ni wèrè. Ìgbà tẹ́ ẹ̀ láṣọ tó da lórí nǹkan ẹ gbọ́ ṣe ń ṣe ni.
Èmi ló ń bá sọ̀rọ̀ báyìí, woman leader? Èmi ló ń sọ̀rọ̀ síbẹ̀? Ohun tí wọ́n fi ojú ẹ̀ rí nínú ẹgbẹ́ yìí, wọ́n ó rí pé mo lé ọ padà sábúlé yín.
You lack it.
Hey, yes, abeg you, leave story. Eh? Don't ATM anybody here. Ṣùgbọ́n and ẹbí ẹ̀dẹ̀ wà kọ́ o. Ẹbí chief ni chief lọ dáadáa. Tó bá bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé chief ti train ọmọ wọn dáadáa ni, gbogbo mess tí party wà náà yìí kò ní ṣẹlẹ̀ sí wa náà. Àbí imagine ọmọ wọn wá di hire killer sínú ìgboro tó ń rẹ́ àwọn èèyàn fẹ́fẹ́ bí ẹni tó rẹ́.
Alhaji Kazeem, calm down.
Oh, no, no, no.
Calm down. Calm down níbo? Calm down níbo? Ọ̀rọ̀ calm down là ń sọ yìí. Iṣu ló ń ká ní àbí kòkó, òbí ló ń ká ní àbọ̀gẹ̀rẹ̀ ló ń ká lórí igi? Ọ̀rọ̀ calm down kankan. Ọ̀rọ̀ owó ló wà nílẹ̀. Bá a ṣe rí owó, bá a ṣe rí owó. A ti ta lé, a ti ta oko, a ti ta ọ̀nà.
Ayáwa alájẹsẹ́kù, a ò tí ì jèrè. Síbẹ̀ tó bá ṣòwò gbọ́dọ̀ jèrè ni. Ńgbà tá a bá jèrè tán, ìbá pa gbogbo òlú, kó pa gbogbo, kó pa bàbá ẹ̀, kó pa ìyá ẹ̀. Kò kàn mí. Kẹ́mi sá ti rówó ni o.
Ah, èèyàn mọ̀ sọ̀rọ̀ o, àṣàyẹ ní ká. Ah, imú yìí gan ọmọ dá kì í gbóòórùn àṣebi. Agbábíàká, agbábíàká, sẹ́nu ẹ̀ lọ yẹ kí wọ́n ti máa gbọ́rọ̀ ọ̀rọ̀ ìsísífù.
Kọ́lá wọlé, má tún máa sọdún ẹ̀ mọ́. Sí ọmọdún orúkọ tó ń pè á nígboro ni? Gbogbo orúkọ ẹgbẹ́ wa ti bàjẹ́ nígboro. Owó ni ká ẹ wá wá, lẹ́yìn owó kò sí nǹkan míì mọ́.
Jẹ́ agbọ́ràn agbábíàká, ẹ̀yin náà kọ́hún, abẹ́yìn náà kọ́hún.
Àwa ni kíni?
Ah, ńgbà tó yá ẹ ti jẹjẹ kújẹ, tí èyàn bá ti jẹ dòdò ẹnu rẹ̀ ò ní sòdodo. Ẹ jẹjẹ kújẹ tán, ẹ gbowó lọ́wọ́ ṣífù abájọ, ẹsẹ̀ kùkélété, ẹsẹ̀ kẹríkì mọ̀, ẹsẹ̀ wájú pọngbá bílù àgẹ̀rẹ̀. Ẹ kó gbogbo owó jẹ tán, ẹ gbowó, ẹ lọ rè é ẹ̀ńdọ́sì àná chífù. Ń bọ̀ ya pé mi gangan ni candidate. Àbẹ́mi kọ́ mo bóyá panupọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kí n lọ rè sojú yín, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ńgbẹ̀ tí wàá gbowó tẹ ti jẹjẹ kújẹ tán, rìkísí wàá payé pọ̀ ẹ̀ dèké ọ̀tán ńtọ́ payé pọ̀ ló sì tuyé káyì.
Kọ́láwọlé, ìyẹn ni wípé ara ń ta ẹ́ ló ṣe lọ set ọmọ tèmi up. Kí ni òun ó hàn ní gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yìí?
Ah, ẹ wo, the flesh is weak lóòótọ́ lóòótọ́, ṣùgbọ́n ara ò lè ta mí débi pé kí n lọ sẹ́ẹ̀tì ọmọ yín kankan ọ̀pù. Ẹ̀yin lẹ̀ fúra ọmọ yín ọ̀gbàgbà fọ́ kásọ wálé, ẹ rójú olè ọmọ yín ẹ̀ mú àṣírí wá tú ní ìsìn. Ìtẹ̀mí kan tiẹ̀ mọ̀ ni pé wọn ò lè bo lórí ibú tó pọ̀ mọ́. Olórí ibú pọ̀ nù ẹgbẹ́ látòrí olórí ẹgbẹ́ dé lórí ọmọ kéékèèké. Olórí ibú pọ̀. As I am living here now, I am the camping and I'm living for good. Mo sì lọ sínú ẹgbẹ́ mi, ẹ tètè máàkì ẹ̀.
Go! Go if you want to go. Look at this man. When we gave you money to stay down, did you collect the money? You collected that money. You cleaned your mouth. Now you are threatening to go. Come on, go, my friend. Amadio will strike you dead there.
Ah, ìyún ni ọmọ sọ, ó lè fòsàlù yín dẹ́rù bà mí. Èmi náà pe Ṣàngó fún ọ, wọ́n pògùn àwọn ọ̀sà 16 tó tilẹ̀ Yorùbá mú. Ẹ bá rọ lọ́dẹ lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wọ́n náà ní nǹkan tí wọ́n gbọ́ ní kúkú lẹ́nu báyìí tẹ́yìn ìrẹ́ fò dànù bí ìwé ọ̀bá fọ́gbàdo.
Ingi thief right now. Ingi thief this man o.
Ìtì wo ní bẹ́nu èdè lu yín? Ìtì kọ, ìtì ìṣèbó, ìtì IT.
That is not the point, Kọ́láwọlé. Ẹ àṣọ ti gbowó, wọ́n pín ẹ lówó, o pakúnrẹ́ jẹ. Ah, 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 ah. Àṣọ lè lọ̀rẹ́ mi, èmi ò mọ̀ pé ó lè mọ̀ ń bá rìn. Irú yín báyìí ní ń ba party jẹ́. Ẹ, irú yín ti ń ba party jẹ́.
Èló gan mo gbà lájì kàtí?
Sẹ́mi mọ iye tó gbà.
Èló mo gbà?
Mo mọ iye tó gbà.
Èmi lórí ẹ̀tọ́ mi ni.
O lè ní ọ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé kìí ṣe èdì ní? Ẹ lọ ní sùúrù o. Sí kìí ṣe pé àwọn other parties ló ṣàṣìwà tàbí jà ẹ? Ọ̀rọ̀ ẹ ti gba sùúrù o.
Bàbá, ọ̀rọ̀ èdì kọ́ ni tó wà nílẹ̀ yìí. Èdì kankan ò díá o, ẹgbẹ́ kankan ò dá á láàmú, àwọn party kan ò sì yọ á lẹ́nu àṣàṣìá. Àwọn igi wọ́rọ́kọ́ tó ń da iná rú, àwọn àròwọ̀rọ̀kọ̀ tó ń da ọbẹ̀ ẹnu, àwọn jẹgúdújẹrá tó ń jẹ ńlé orò, tó ń jẹ ńlé eégún, àwọn èèyàn burúkú ní ká ẹ jẹ́ ká bá wí. Àjàjà Kọ́láwọlé, Kọ́láwọlé, Ọ̀la kí ló fẹ́ ṣe fún mi?
Sẹ́mi lè yẹ búkú.
Ẹnu lásán ló ní, ò ní àsàn, ò ní àsàn.
Wo, èmi lẹ́nu lásán. Wo, èmi mo ti jẹ àbúrá rí àbúrá sí àbújá àbúmú àbúlá àbúrá àbúwọ.
Ẹnu lásán ló ní bí ìtajà.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àbílù wọn lọ sí ọ.
Kò sí tí ó ṣe mí.
Bílẹ̀.
Kò sí tí
ọmọ lọ́wọ́ olóyìn. Èlò mélòó wọn Èmi àti ẹ.
Bílẹ̀. Wo.
Kò jáde.
Wo.
Ọ̀yà sọ mi.
Bílẹ̀.
Ọ̀yà èmi àti ẹ.
Èmi gá Orúkọ tí kò jẹ́.
Èmi àti ẹ. Èmi àti ẹ.
Ẹ wo chief, ẹ wo chief, ẹ má sọ ọmọ rárá. Ẹ jọ, torí Ọlọ́run, kí lẹ sọ pé party ṣe? Party sọ pé kí ni? Ẹ jọ, kí lọmọ mi ṣe? Ṣé ọmọ mi ló ṣẹ̀ ni? Ẹ tí wọ́n máa fi wá take irú decision bẹ́ẹ̀ yẹn against my son? Kí ló dé?
Chief Mrs., ẹ take it easy. Gbogbo ẹ̀ la máa resolve.
Ṣé ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, òun ní ká tètè ṣe o, because ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, tẹ́ ẹ bá tètè wá nǹkan ṣe sí, tí ọmọ mi bá lose opportunity yìí, mi ò ní mi I won't forgive you. And mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé a lot is at stake for me, as it were.
A lot is at stake for me too. I am the party chairman. But ṣe fi gbọ́, wọ́n ti gbá mi tì sẹ́gbẹ̀ẹ́ kan. In fact, Ọlọ́run ló yọ mí níjọ́ mi tì yẹn.
Chief, ṣe rí, tí wọ́n bá fẹ́ gbá yín tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ kí wọ́n gbá yín tì sẹ́gbẹ̀ẹ́ kan. As long as wọ́n bá ti gbá ọmọ ti tèmi sí ẹ̀gbẹ́ kan, ṣe rí, tẹ́ ẹ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, chief, there is going to be war.
What? War?
Yes, there is going to be war. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá tètè resolve matter tó wà lẹ́yìn.
Chief Mrs., kò tí ì lè tó yìí rárá.
Ẹ tètè máa wá gbogbo ọgbọ́n àti gbogbo ọ̀nà tẹ́ ẹ máa gbà tó fi máa reinstate ọmọ ti tèmi as a party flag bearer with immediate effect ni o, ní kíákíá kíákíá báyìí ni. Tí bá tiẹ̀ ṣe pé kọ́lọ́hún kó máa ṣàánú èèyàn, tó yẹ kéèyàn máa béèrè ọ̀nà kó tó máa gbà, kó máa béèrè here and there gbà, báwo ni kí n ṣe ni o, báwo ni kí n ṣe ni o. Èmi àwa mọ̀ pápá èèyàn lọmọ titi yín, èmi àwa ní pé kọ́mọ ti tèmi lọ fẹ́.
Fọlákẹ́, Fọlákẹ́, lẹ́nu ẹ̀ ò ń gbé ọmọ tèmi ní àpàyàn.
Ṣé kìí ṣàpàyàn ni? Ẹ chief, mo béèrè ni, ṣé kìí ṣàpàyàn ni? Ṣé ọmọ yín kìí ṣàpàyàn? Lójú owó obìnrin ẹgbẹ́ lásánlásán, ó dẹ̀ nìkan lọ pa. Ṣé tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá kọ̀, pẹ̀lú gbogbo agbára yín, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe tó, tí ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe máa reinstate ọmọ mi, tí ẹ bá reinstate ọmọ mi, chief, ẹ gba Ọlọ́run lọ́gàá. Máa jẹ́ kẹ́ mọ báyé ṣe tó, máa fi ilé ayé yìí hàn yín bẹ́ẹ̀ ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe tí ì rírí, máa jẹ́ kẹ́ mọ̀ kóbìnrin ni mí.
Fọlákẹ́, Fọlákẹ́, Fọlákẹ́. Ẹ gbà mí, èmi ní sẹ́nu sọ̀rọ̀ sí báṣabàṣa báyìí. Ah! Iṣu mi máa ti ti ọwọ́ mi bí epo kẹ́. Ah, it's all right.
Hello, Inspector. Hello, officer. Kí ló ṣẹlẹ̀? Okay, I will come to your office right away. All right then. Lémi náà.
Mo dúpẹ́ pé mo pè é tí ẹ wá, inú mi dùn gan.
Inú tèmi náà dẹ̀ dùn láti wà níbí bá, at least to fulfil my civil rights as a good citizen. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́. Ìdí tí mo fi pè é pàtàkì ni pé àwọn ẹbí olóògbé wọ́n ti agree àti call off case yẹn.
Really? Yes. Wow, that's very good. That's very good of them. Ah, wọ́n ṣé gan ni. And for being reasonable, ẹ jọ̀ọ́, mo máa ní láti fún yín ní ẹ̀bùn kékeré kan. Máa fẹ́ kẹ́ forward account details yín sí mi. Kẹ́ tó dìde ibi tẹ́wà yẹn, alert yín á ti dún.
No, madam, you don't need to pay anybody for doing his job. Nígbà tí kò ṣe pé àti charge yín, and you are not guilty, so there's no need for that.
Anyway, mo kàn fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, Madam Kafaya yẹn, irú ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀ méjì?
Apart from the fact pé mo rí rí bóyá bí ẹ̀ẹ̀kan, mi ò rò pé mi àti ẹ jọ dúró sọ̀rọ̀ rí or anything like that. Ah, ní any relationship at all.
Okay. Barrister, over to you.
Oh, thank you, Inspector. Madam, ẹ ṣé gan fún gbogbo cooperation ẹ ti fún wa. Mo fẹ́ fi dá yín lójú sí i pé case file yẹn á ti fàyà.
Oh, that's good.
Honestly.
Oh, that's wonderful.
But I would like to ask, kí lẹ mọ̀ nípa ikú Ọmọlọ́lá?
Ọmọlọ́lá?
Yes.
Mo kàn gbọ́ pé ó kú ni, èmi náà kàn gbọ́ pé ó kú ni, mi ò mọ̀ nǹkan kan pa kú ẹ̀.
But ìwádìí fi yé wa pé ẹ threatening pé máa pa torí pé ó blackmail ẹ̀yin àtọmọ yín.
Ah, ah, the law. Ṣe rí tí àwọn obìnrin ta bá bínú, bá ṣe máa ń ṣe nìyẹn o. A máa kàn máa pariwo gè, a máa sọ nǹkan tá à ní ṣe. Mo kàn ń threat ẹ lórí àwọn lásán mà ní. Ṣé èmi tí mi ò lè pé ṣinṣin ni màá wá kú dídí ènìyàn? I mean, that's not possible.
Ok. Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ ẹ mọ arákùnrin yìí?
Rárá o.
Ok.
Mi ò mọ̀ rárá.
Ẹ ṣé, madam. Ǹjẹ́ mo lè béèrè lọ́wọ́ yín pé ọmọ mélòó lẹ bí?
Ah, ọmọ méjì ni, but ẹyọ kan ṣaláìsí.
Oh, sorry about that. Ẹ jọ̀ọ́, irú ikú wo ló pa?
Ó kàn ṣàìsàn ráńpẹ́ díẹ̀ ni, ló bá jẹ́ lọ́hùn ní pé.
Really? But Prince sọ fún wa pé àbúrò òun pé ó fẹ́ ṣẹ́yún ni ló fi kú.
Kì í Ọlọ́run máa kó mú kọ́lọ́run kó ṣàánú èèyàn ni. Gbogbo nǹkan téèyàn ti put behind èèyàn, wọ́n á kàn tún gbé wá ṣá. Àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, àwọn ọ̀rọ̀ tí ò dáa.
Iṣẹ́ mo, it's a very sad story. Kéèyàn bímọ kó wá lọ lóyún fún ordinary driver, driver lásán lásán.
So ìdí nìyẹn tẹ́ fi ní kó lọ ṣẹ́yún.
Beg your pardon. What kind of a mother do you think I am?
No, no, no. Barrister.
Ẹ má bínú.
Barrister, ẹ ká to another line of questioning.
Okay.
Ah, thank you, girl.
Okay. Madam, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè once again. Ẹ jọ̀ọ́, ikú wo ló pa ọkọ yín?
Hey, kí ló ń béèrè kan? Ah, kí ni gbogbo béèrè tẹ́ ń béèrè tẹ́ ń béèrè tẹ́ kàn ń béèrè? Ìmọ̀lẹ̀ yìí ti ráwọn questions tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Gbogbo ayé ló mọ̀ pọ́kọ mi l'accident. Wọ́n mọ̀ pé ikú accident ló kú. Kí ló ń béèrè lọ́wọ́ mi ẹ̀gbọ́n ìjọ torí Ọlọ́run? Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi, inspector ìjọ nítorí ẹ jẹ́ kí n gbé báàgì mi kí n máa lọ. What is it? Ẹ jẹ́ máa lọ lẹ́bi náà. What is the meaning of all these questions?
Ẹ take it easy ma. Ẹ take it easy. Nǹkan tá à ń ṣe iná àwọn ò pé kí a lè mójútó ọ̀rọ̀ yìí ni. Torí a ní fẹ́ kó dé level tí ẹ pé wọ́n máa charge in sí court.
Èmi ní court? For what? Kí ni mo ṣe tẹ́ fẹ́ gbé mi lọ sí court?
Òun náà la ṣe ń wò pé ká avoid stress and embarrassment yìí. Àwọn òbí ká sọ ní tùbí nùbí ń bì. Ẹ má bínú. Ṣé gbọ́?
Ẹ ṣe ti ṣe tán.
Ó ti tán. Ọ̀rẹ́, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ṣe máa release woman yẹn náà. I thought we were in this together.
Ó ṣe ní sùúrù. Ó ní sùúrù jàre, ní sùúrù.
Oh.
Báwo mo ṣe ṣe ó ṣe ní sùúrù kó gbọ́ tèmi náà? Gbọ́ tèmi náà.
Bí báwo? Ẹ èlò náà fún ẹ tó máa fi máa ta conscience yẹn.
Bọ̀bọ̀ ẹ bọ̀bọ̀, má insult me, má insult me. Mo ti ṣiṣẹ́ for over 15 years ẹ. Mi gba bribe, wọn dẹ̀ fún mi bribery. Má tó má downgrade mi rárá rárá.
But why tó fi release ẹ? Nígbà tí wọ́n náà mọ̀ pé woman yẹn ó lè jẹ́ culprit.
Àṣebí nǹkan tó sọ yìí ń sìn àti mú báyìí la ṣe ní release ẹ̀. Mọ̀ pé law ò gbà pé ká tìyàn mọ́lé tá àti ní evidence against her for over 24 hours. Ó yẹ kó wọ́n náà dẹ̀ mọ̀ ẹ́ by your profession. So má máa sọ lọ́rọ̀ tó ń sọ yìí náà.
But woman kàwá yẹn sọ pé Ọmọlọ́lá sọ fún òun pé woman yẹn ti ń threaten láti pa òun for a very long time.
O ṣebí Kàfáyà náà ló sọ pé ẹnìkan fún un poison ọkùnrin kan pé kóun fi pa Ọmọlọ́lá, pé tóun bá dẹ̀ ṣe ó máa pa òun. The same time náà ló sọ fún wa pé òun délé ń jọ yẹn gangan gangan gangan, òun rí that same man tó ń jáde láti inú ilé wọn pẹ̀lú Tèmiládé tó sáré jáde. Ah, that take it easy.
Kí la wá fẹ́ ṣe sí báyìí sìn? Ẹ máa wá máa yẹn jáde ni o.
Wo jẹ́ sọ nǹkan fún ẹ. Problem tí mo ní pẹ̀lẹ́ lélẹ̀, bàtà ti mọ́ra, òun ní sùúrù, òun ní sùúrù. Tó bá fẹ́ get information wà ní sùúrù ni. Sometimes kò ń pè kí ọkọ máa ṣe wàdùwàdù rárá. Ẹ
Ọmọ bí kì í ṣe wà important sí mi sí náà.
sori ó yé mi, justice tó ń wà kì í ṣe pé nítorí ẹnìkan kú, but information tó wọ́n fẹ́ lò àti charge wọn sí court yẹn gan ló jẹ́ lógún. But this is not the best way.
Kí la máa ṣe sìn?
Má worry, ṣòye èmi ti da àwọn boys síta already. Ṣe yẹ pẹ̀lú gbogbo description and everything ẹ̀ wọ́n máa mú, kò sí wàhálà. Ṣùgbọ́n tá a bá mú kíní kan fẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká settle out of court. Máa ní sùúrù, máa organize interrogation fún ẹ, private one, tó máa fi get gbogbo information tó need.
No way. Mi ìgbà Kúnlé.
Ó gbà.
Mo disagree.
Ok, kò sí wàhálà, tó bá fẹ́ ṣe ní wait tiẹ̀, kò sí problem.
Mo disagree.
But tó bá change mind ẹ, call me. Èmi fẹ́ lọ ṣiṣẹ́. A máa ríra torí mo wàhálà tó kù rẹ̀ sí báyìí.
So, officer, here's the house.
This very house?
This very house.
Ẹ sọ pé èèyàn ń gbé nínú ilé ṣá?
I'm very sure.
Toilet ló wà ní ẹnu géètì yìí náà.
Ó lè jẹ́ bóbó, but ibi ilé yẹn nìyí ṣá. Ṣùgbọ́n pé ọ̀gbọ́n yẹn criminal ni. I told you he's a criminal. I've been here now. Tá bá dòde àárí, ó máa wá bí.
Okay.
Ó máa wá. Let's just wait for him. He will come, he will surely come.
Kò sí wàhálà. Ẹ sún wájú ń bẹ̀. Just move forward a bit. Kò sí wàhálà. A máa dúró dè.
Òun ní sà, òun ní sà, ọkùnrin náà ní sà, òun ní.
Ṣé ẹ lè sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi?
Mo ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn officer yín sà. Story mi ò dẹ̀ change sà.
Báwo gangan lẹ ṣe pàdé arákùnrin?
Lọ́jọ́ kan, jẹ́jẹ́ mi ni mò ń lọ. Women center, driver.
Women center gangan.
Bẹ́ẹ̀ni.
₦400.
No wàhálà.
Ẹ wọlé, ẹ wọlé.
Driver, ẹ dẹ̀ lẹ́ mọ̀ ibi tí mò ń lọ.
Ah, madam, ṣebí women center lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ah, mo mọ̀ bẹ̀ náà.
Fẹ́ẹ̀dẹ̀ ní ₦400 lówó mi.
₦400 ni, ó jìnnà díẹ̀.
Owó mọ́tò yín máa cheap l'Ábùjá yìí o. ₦400 fún ibi tó jìn. Tó bá jẹ́ ibi tí ò wá jìn ńkọ́?
Màmá, ẹ fi yẹn lẹ̀, even ₦200 ẹ̀rí ń bí báyìí. ₦100 gan ó wà l'Ábùjá ń bí báyìí. Ká ní kí n ṣe wàhálà epo yẹn ni, ó cheap bàjẹ́.
So, báwo gangan la ṣe lè get arákùnrin?
Ìyẹn máa le díẹ̀ sá o. Torí mi ò mọ́lé, mi ò mọ̀nà ọkùnrin yìí. Ní tí mo mọ̀ ni mo ti sọ nípa ẹ̀yẹn.
Hey, ó ní, ó ní, ó ní, ó ní, ó ní. Jẹ́ ká lọ mú, jẹ́ ká lọ mú, jẹ́ ká lọ, jẹ́ ká lọ mú. Wo, jẹ́ ká mú, jẹ́ ká mú. Jẹ́ ká mú now.
Rárá, ẹ farabalẹ̀ náà. Surveillance nìkan ni ọ̀gá ní ká wá ṣe níbí.
Really?
Yes, ẹ kàn farabalẹ̀.
Okay. Criminal boy you. Criminal, papa na criminal boy you.
Ọ̀gbẹ́ni Skipo, ṣé o lè sọ fún mi nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ikú olóògbé?
Màmá ló pè mí ní ọjọ́ kan. Wọ́n ní àwọn ní iṣẹ́ fún mi. Ọjọ́ tí mo débẹ̀, data lady kan ni wọ́n gbé lé mi lọ́wọ́. Wọ́n ní lady yẹn terrorize àwọn. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí trail lady yẹn, ṣe ni lady yẹn ń yọ bọ̀rọ̀bọ̀rọ̀ àfi bí ẹni tó lo mádàrí kan. Ọjọ́ tí mo wá decide láti carry out operation mi, mo ti fẹ́ shoot gan. Bí bọ̀bọ́ kan ṣe yọ látẹ̀yìn nìyẹn ló hit mi. Bí mo ṣe fi ìdí ìbọn mi bájọ́ mi nìyẹn. Bí mo ṣe pass out nìyẹn. Jíjí tí mo jí báyìí, hospital ni mo ti bára mi.
Ọ̀gbẹ́ni, ṣé o ti jí?
Ibo ni mo wà yìí? Kí ló dé tẹ́ fi dè mí mọ́lẹ̀? Who you be?
Shh. Hospital lọ o.
Láti ìgbà wo ni mo ti wà níbí?
You are under arrest.
For what?
Possession of arms. Pẹ̀lú other crimes tó ti commit.
What nonsense is this? Where's my phone? I need to speak to my lawyer. Where's my phone?
It's like you don't know. O tí mo wàhálà tó wà. O fi ń béèrè fóònù àbí?
Why the hell are you snapping me?
Barrister, ẹ jọ̀ọ́ lọ rí doctor. Okay. Let's know the next step to take.
Okay. Nonsense.
Officer, ẹ wá. Awo ni wá. Ẹ jẹ́ àṣẹ ń tùbínú bí ká clear ọ̀rọ̀ yìí náà.
Now you're talking. Àwọn ni wá àbí? Jẹ́ Ká ṣe bí àwọ̀. Now you need to cooperate with me. All I need from you is gbogbo information yẹn tó o bá fẹ́ bọ́ nínú case yìí. Ìwọ gangan kọ́ la need. Yes, you're just a suspect.
Officer. Officer.
Ọwọ́ ẹ ló kù sí o.
Name your price. I will give you.
I just named my price. Give me everything I need. Information yìí ló ṣe kókó fún mi. Give it to me and you are free. Àwa láyé tẹ́ lọ́jọ́ yẹn because àwa náà ti ń trail ẹ̀ for a while. But nǹkan tí kò yé mi ni bó o ṣe escape nígbà tí wọ́n gbé ẹ kúrò ní hospital.
I put a call to my guys. Àwọn ló gbé mi escape.
So, kí ló wà láàrin wa àti Kàfáyà, the lady tó gbé poison fún kó lọ gbé fún Ọmọlọ́lá?
Well, I've never met her before. But mo notice pé òun àti target mi lọ́jọ́ ń gbé. So I decided to use her. You see, on that fateful day, òun ló dá wà, and I pretended to be a taxi driver. I kidnapped her. Mo threaten her until tó gbà láti ṣiṣẹ́ mi. Díẹ̀ nínú kínní ló máa dà sínú oúnjẹ fún. Sórí bí kínní ṣe kéré tó ló ṣe deadly tó. And the good news is that it doesn't kill immediately. It takes 3 days before it kills that person. Má lọ try láti smart pẹ̀lú mi, Kàfáyà. Gbogbo data ẹ̀ ni mo mọ̀. You have a father. Your mother is late. You have a sister. You have two kids. One is in primary one, and the other one is in primary five. They attend Sunbeam schools in Lagos. Baba ń gbé ní Ògbómọ̀ṣọ́ Street, l'Ékòó. So there's nowhere to hide from. I give you 2 days. Ṣé o ń gbọ́ mi? 2 days láti fulfill mission. Or else. Or else. Take this!
Ìdí nìyẹn tí mo fi sá kúrò ní ilé Lọlá. Ẹ̀rù bà mí láti padà síbẹ̀ kí n tiẹ̀ lè lọ kó ẹrù mi. Níjọ́ tí mo gbìyànjú ẹ̀ kí n lè sá padà sékòó, òkú Ọmọlọ́lá ni mo bá. Ẹ̀rù yẹn ló bà mí tí mo fi sá jáde tí mo pe àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n nígbà tí mo rántí wípé ọmọkùnrin yẹn ń threaten láti pa mí, òun ni mo ṣe sọ wípé First Lady nìkan ni mo rí tí ó jáde nínú ilé yẹn.
Bí iṣẹ́ yẹn ṣe bẹ̀rẹ̀ sí falẹ̀ báyìí ni mo decide láti lọ lé guy yẹn pẹ̀lú poisoned handkerchief. And that was all.
Ẹ ṣàánú mi, ọlọ́pàá, ẹ ṣàánú mi. Ní tí mo mọ̀ náà ni mo ti sọ ń pa yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n jìyà àìmọ̀dí. Ní ọjọ́ tí mo pinnu láti lọ kó ẹrù mi gangan lẹ bá mi nílé yẹn tí ẹ fi arrest mi. Nǹkan tí wọ́n fún mi kí n fi sí oúnjẹ fún Ọmọlọ́lá ni mò ń wá nínú yàrá tí ẹ fi bá mi níbẹ̀.
So throughout tó fi ṣe iṣẹ́ yìí, o ò rí anybody?
Not really. Kàn jẹ́ pé nígbà tí mo ṣetán tí mo fẹ́ máa lọ, ẹnìkan wọlé. So I had to dodge so that ẹnìyẹn ò ní rí mi until tí mo notice pé ẹnìyẹn ti kúrò ní site. Mo ṣe kúrò ńbẹ̀ nìyẹn.
O ò dẹ̀ mọ èèyàn tó jẹ́?
Hello.
Ipa wo gangan ni Chief Mrs. kó lórí ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ ló bọ̀rọ̀ wá.
Títọ́ Ọmọlọ́lá máa ń sọ fún mi wípé lady yẹn máa ń threaten life òun tóun ò bá fi family òun sílẹ̀. Ó dẹ̀ ti sọ fáwọn ọlọ́pàá ńgbà tán béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé tòun àti ta ló jọ níjà. Ẹni tí mo dẹ̀ mọ̀ pé òun àti ẹ̀ jọ níjà náà nìyẹn.
What other jobs have you done for Chief Mrs.?
Ó pọ̀ gan-an, bros. Ó pọ̀. Ṣé ti accident ọkọ wọn ni? Àbí ikú ti ìyàwó wọn?
Ọkọ Chief Mrs. níyàwó mi.
Of course. Of course. Ó kàn ti pẹ́ ni.
Okay. Can you tell me nǹkan tó ṣẹlẹ̀ láàrin?
Yorùbá sọ wípé tá bá sọ̀kò sọ́jà, ara ilé ẹni ní bà. Mi ò mọ̀ pé ní mímọ̀ ni wọ́n. Mi ò mọ̀.
Ẹni mímọ̀ bíi ti báwo?
Political godfather mi ni Chief Àtàndá jẹ́. Àwọn dẹ̀ ni bàbá first lady tó jẹ́ ìyàwó ọmọ Chief Mrs. Mi ò mọ̀ ni, tí mo bá mọ̀ ni, mi ní advice ẹ rárá.
Irú advice wo lẹ fún wọn? Do you recognize any face nínú àwọn pictures yìí?
Chief Gbajúmọ̀ ni. Àbí? Chief Gbajúmọ̀ rè. Ìyàwó wọn. The second wife. Àwọn ni.
Ẹ kalẹ̀ o láti bò. Yé, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ sà, kí la ṣe? Ẹ jọ̀ọ́ sà, kí la ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ọmọ yẹn ńkọ́?
Well, the girl I know, the girl is, yeah, ọmọ woman ta wà rèé now. Yes, bọ̀bọ́ yẹn ni mo mọ̀.
So, ibo ni girl yìí wà báyìí?
A ti clear girl yẹn kúrò lọ́jọ́ ta clear mọ́ sí ẹ̀ náà.
Kafaya, ẹ sọ̀rọ̀, speak out. Ẹ bá mi sọ̀rọ̀.
Okay. Nígbà kan, ọ̀dọ̀ mi ni Ọmọlọ́lá ń gbé l'Ékòó, òun àtọmọ ẹ̀. Landlord rẹ̀ lé síta àtọmọ lọ́wọ́. Mo ọkọ̀ tí ẹjọ́ ọjọ́ kan mo kọ̀ pé ní pé Ọmọlọ́lá, ah, ta ló bímọ owó ẹ̀yìn fún, torí mi ò rí pẹ̀lú ọkùnrin kankan. Òun ló wá jẹ́ kí n mọ̀ wípé níbi tóun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ọmọ ọ̀gá òun fi ipá bá òun lò pọ̀ tó dẹ̀ doyún, wọ́n bá lé òun síta. Ah, ọ̀rọ̀ yìí dẹ̀ dùn mí gẹ́gẹ́ bí abiyamọ pé ah ah, ṣé nítorí pé òun ní ìyá àbí torí pé òun lówó lọ́wọ́? Mo wá ní wọ́n kó bá wọn jà, kó bá wọn fà á, pé gbogbo tó bá dẹ̀ gbà lájọ máa fún un. Ipò tó bá tiẹ̀ káràǹgídá, mo ní bàbá àsàlẹ̀ kan tó máa tì wá lẹ́yìn. Mo dẹ̀ ní mo wà lẹ́yìn ẹ̀ bí ike, kò sí pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Tí mo sọ nìyẹn.
So, ta ni bàbá ìsàlẹ̀ yìí yàn?
Chief Àtàndá ni.
Chief Àtàndá. Ǹjẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí lọ Chief Àtàndá at any point in time?
Ah, rárá o. Rárá sá.
Madam, ẹ jọ̀ọ́, ṣé mo arákùnrin?
Èmi ò mọ̀ rí o, mi ò rí rí.
Ẹ rí ta ni rí? Mama, Ẹ̀yin. No, officer, she knows me very well. Àwo ni wá.
Mo rò pé nǹkan ṣe àmúgbó yìí. Níbo ni mo ti mọ̀ dáná rí? Níbo ni mo ti mọ̀ ẹ́ rí? Gáràjì bo ni mo ti bá ẹ pàdé àbí kí ló mú ẹ? Ọ mẹ́ni tó jókòó yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé arákùnrin kan tó máa bèèrè lọ́wọ́ ẹni kó dà mí lọ? Ṣé wọn arábìnrin yẹn?
Mo mọ̀ wọ́n dáadáa. I work with this woman and I've been working with her for a very long time now.
Jọ, irú iṣẹ́ wo ló ń ṣe fún ọ?
Waste collection.
Waste collection. Kí ni ẹ̀mí?
Ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ kó máa yé yín. I kill for this woman. Anybody tó bá ti disturb woman yẹn, máa rún wọn bá bàbá kọ. And the interesting thing is that, Sherry, we don't use guns. Ọpọlọ agbárí la máa ń lò. Kò dẹ̀ sẹ́dá Ọlọ́run kan tó lè mú wa àfi tọ́lọ́run bá fún wa.
Skipo.
Mama.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí? O mọ ọkọ mi náà.
My governor.
Governor ẹ̀ wo ni? Ṣé o ti di governor ni? Ṣé bí governor to be ni? Well, there's a woman tó wà láàárín mi àti ẹ̀, to stand as barrier between me and him.
Obìnrin kẹ̀, bó ló ti já wa? Àbọ̀jọ́ kó ẹ̀ ti pé ni.
Tọ́jọ́ pé ò bá pé a máa fi gagbága pẹ̀lú irú àwa.
Mama, mama, mo ti máa sọ fún yín. Ẹ tún mi lẹ̀ kí n dá sẹ̀ríà fún àwọn people yìí náà.
I am going to send you a picture. I want you to unveil the woman's identity. Mo gbọ́ pé ó lọ́mọ gbogbo àtòun àti family ẹ̀ tó bá pọ̀ ẹ pa wọ́n papọ̀, wọ́n dòrò mú mi.
Mama, consider it done.
Yeah, I trust you, and you don't have more than a week to do that.
Màá jábọ̀ fún yín.
No problem. I will send you the details.
Mama.
Jẹ́ kí mi tètè. Skipo, Skipo! Ah!
Skipo rẹ̀ sọ́n sísìn. Ṣèbí ẹlẹ́mọ̀ arákùnrin rí ni.
Ẹ ṣe bẹ́yìn lẹ sọ pé Skipo, Skipo látàárọ̀.
Kò tí ì sẹ́ni tó mention orúkọ anybody since that day báyìí.
Ẹ bíbú iṣẹ́ àfẹ́ kó bá mi ní gbogbo ọ̀nà nítorí Ọlọ́run. Kí ló dé tẹ̀ ń kó bọ́wọ́ bọ̀wọ́ bọ̀ mí lọ́wọ́ báyìí sí nítorí Ọlọ́run? Ẹ ṣé abániwọ̀n ọ̀bá àrídá nìyí ni. Ẹ jẹ́ kí n bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Torí ìtẹ̀wá ń ṣe yìí kò yé mi mọ́, ẹ ti ń tọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ẹ jẹ́ kí n bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀.
Yẹn ṣe problem. That's very very simple. Kò tó mìíràn pé máa rí open file yẹn. Tọ́lá, jọ wá mú máa
Incident yìí ti máa tó bí ọdún mélòó báyìí? Ti pẹ́ o. Mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí gbà yẹn ni, as a matter of fact, close to 30 years.
30 years. So ìgbà tẹ́ wá mọ̀ wípé gbajúmọ̀ Craig ní family yẹn kan?
Kò dárúkọ fún mi o, èmi náà ò dẹ̀ béèrè. Ó kàn sọ fún mi wípé ènìyàn pàtàkì ni wọ́n jẹ́ ní country wa yìí. Kò sọ jù bẹ́ẹ̀ lọ.
Kí wàá ní advice yín?
Nǹkan tí mo kàn advice ẹ ni wípé kó contact wọn, kó béèrè owó lọ́wọ́ wọn, kó lè fi tọ́jú ara ẹ̀ àtọmọ ẹ̀. Nǹkan tí mo kàn ní kó béèrè nìyẹn. Pé tí wọn bá dẹ̀ ti fún, kó expose wọn.
In other words, ẹ̀yin lẹ kọ̀, yes, ẹ̀yin lẹ kọ̀ kó máa blackmail àwọn ẹni lẹ́yìn. Ẹ̀yin lẹ sún ọmọ yẹn dé ẹnu kù.
Ah.
Yes, ẹ̀yin ni.
Ah. Hey, àkóbá àdàbọ̀ ọlọ́mọ máa jẹ́ àárẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o, ọlọ́pàá. Ah, ara ọmọ ló ta mí.
Ní ọjọ́ tí wọ́n arrest ẹ, ibo ló ń lọ? Ibo dẹ̀ ló ti ń bọ̀?
Èmi máa ń sá fún rí mi ni. Nígbà tí mo realize pé mama fẹ́ clear mi kúrò lọ́nà, I had to save my head.
Are you telling me pé Chief Mrs. ń lépa ẹ̀mí ẹ̀ láti pa ẹ́?
Of course. Wọ́n ti parí iṣẹ́. Wọ́n fẹ́ kí n tú wọn fò. What else?
Ó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn fún ọ. Ó sì jẹ́ ìsinyìí ni wọ́n ń lépa ẹ̀mí ẹ̀ láti pa ẹ́.
Èmi ò mọ̀. Ìlú là ń gbé ńgbà yẹn.
A dẹ̀ ti lose contact, not until tí mo bá wọn ní Abuja.
Interesting.
Adeyemi Craig. So if I had not threatened to call your wife, you wouldn't have picked my call.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá, ọmọ wo gan ló ń sọ̀rọ̀ bá náà? Ọmọ wo? Ṣé bí mummy fún ẹ ló ń gbà yẹn pé kó ṣẹ́ oyún yẹn?
So mummy tiẹ̀ jẹ́ doctor àbí? Tán fi wà certain pé màá rí oyún yẹn yọ. Well, my dear prince, I tried to abort it, but it failed. So kí ni nǹkan tó expect kì í ṣe? Kí n para mi àbí? Kí n para mi? Nítorí ìwà tí mummy àbí?
Adeyemi! Adeyemi, don't you dare walk away from me!
And don't you dare raise your voice at me!
Adeyemi, don't you walk away from me!
Temilade, what is the problem?
You are my problem! Why did you embarrass me like that? Kí ni yẹ́yẹ́ ṣe fún ẹ tó fi rubbish ẹ̀ bẹ́yẹn? That was so unlike you. Adeyemi, you have to apologize to that girl.
Wo, jẹ́ kí n sọ fún ẹ o. Jẹ́ kí n sọ fún ẹ o. Má lọ fojú àná wò kó. Nítorí ẹni tó bá fojú àná wò kó, ẹ bọ́ra bọ̀ láṣọ. Sórí bí mo ṣe wà á dé tẹ̀lé mi, èmi ò lè fún wàrà, mo lè dá wàrà nù jákujàku, mo lè fọ́ wàrà dànù sínú gọ́tà kí n bá wàrà kí n dá wàrà nù, mo lè dá gbogbo bíbá irú kí n bá gbogbo bíbá jẹ́. Now I'm giving you the last warning. Tó bá mọ̀ yìí pé election yìí ó wà important sí ẹ, then the choice is yours. I have to be your first lady. If I cannot have you, then no one else will.
How do I explain this to you?
Don't explain anything. The pictures are clear enough. How could you?
Honey, I am sorry. Ọmọbìnrin yẹn kàn mọ́mọ́ set me up ni.
Temilade, don't make me do what I will regret.
What do you regret? When you've already made me do what I will regret for the rest of my life, you think I care? I don't want to hear anything, Prince. You disgust me. You're such a big liar. Kò sí nǹkan tó bá sùn lálẹ́ yìí. Èmi lọ sílé wa. I'm gonna go home.
Ẹ dẹ̀ máa wò ó. Mo ti sọ fún Ọmọlọ́lá pé kó jáwọ́ lọ́rọ̀ wọn o. Pé kó fìjà fọlọ́run jà o. Nígbà tọ́mọ ẹ ti ṣaláìsí o. Ọmọlọ́lá ló fọ́rígá tó lóun ò ní gbà o.
Ìgbà wo ni ọmọ yẹn kú?
Ó ti lọ bí ọdún 2 sà.
Ọdún 2.
Bẹ́ẹ̀ ni sà.
For 2 years. Ọmọ tí Ọmọlọ́lá bí fún gbajúmọ̀ Craig ti kú fún ọdún 2. Ẹ dẹ̀ sì ń gba owó lọ́wọ́ wọn fún upkeep ọmọ yẹn.
Mo sọ fún Ọmọlọ́lá o. Mo sọ fún o. Mo sọ fún pé kó jáwọ́ o. Pé gbogbo ohun tó ń ṣe yóò máa lẹ́yìn o. Pé kó fìjà fọlọ́run. Mo sọ fún sà.
So, ìgbà tí ẹ wá rí pé Chief Àtàndá lẹ́ni náà kọ́?
Ó bà mí nínú jẹ́ gidigidi ni. Inú mi bàjẹ́ ni. Nítorí Chief Àtàndá ṣe gudugudu méjì lórí ọ̀rọ̀ ayé mi. Mo fẹ́rẹ̀ sọ wípé ipò tí mo dé lọ́jọ́ tòní, Chief Àtàndá ló ràn mí lọ́wọ́ débẹ̀. Mo dẹ̀ bí Ọmọlọ́lá títí, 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 títí. Ọmọlọ́lá lòun ò ní gbà ní. Lọ́jọ́ kan nígbà tí mo wọlé, mo bá Ọmọlọ́lá níbi tó ti ń sunkún.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá, ìwà wà kẹ̀. Ó ṣí gbogbo ilẹ̀kùn lélẹ̀ báyìí. Ọmọlọ́lá. Àbúrò.
Kí ló dé, kí ló dé, kí ló dé? Ọmọlọ́lá. Kí ló dé tó ń sunkún?
Àǹtí mi.
Ẹ mọ̀ ń dẹ́ lọ, kí ló ṣẹlẹ̀?
Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ni? Ṣé nǹkan tó dáa ò tọ́ sí mi náà ni?
Àbúrò, nǹkan tó dáa tọ́ sí ẹ. Nǹkan tó dẹ̀ dára Ọlọ́run máa máa ṣe fún ẹ. Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Bá mi sọ̀rọ̀. Ẹkún tó ń sun yìí ti pọ̀ jù. Mi ṣáà lè máa wò ẹ̀rùn kó máa sunkún báyìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, sọ fún mi, àbúrò. Sọ fún mi. Ẹkún yìí ti pọ̀ jù, sọ fún mi.
Èmi.
Jọ̀ọ́, kí ló dé?
Èmi láyé. Ah.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Kí ló ṣẹlẹ̀? Kí ni Prince sọ?
We made love.
Ha, Ọmọlọ́lá. Ó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ mọ̀ pé ó ti níyàwó tiẹ̀.
Ó ti níyàwó tiẹ̀. Èmi kọ́? Ṣé mi ò kì í ṣe ìyàwó tiẹ̀ ni? Àbí ṣé mi ò bímọ fún ni? Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé bí èmi ṣe pèrò ayé mi lélẹ̀ ni? Ṣé bí mo ṣe fẹ́ kí life mi rí ló ṣe rí yìí ni? Àbó nǹkan ló bá mi débi tí mo dé yìí ni? Àti pé right wo gan ló ní láti wà happy nígbà tí life tèmi ti wà miserable?
Ó dáa, síbẹ̀síbẹ̀ fìjà fọlọ́run. Tó o bá continue láti máa ro nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ sẹ́yìn, ó máa ní move forward. Ẹ́ wo máa gbọ́, fine girl ni ẹ. Ó dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ làwọn ọkùnrin ń wá ẹ.
Ọkùnrin mélòó ló wá ṣetán láti fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya? Ọkùnrin wo ló máa mọ̀ yín pé mi ì lè bímọ tó dẹ̀ máa fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya àti mi?
Síbẹ̀síbẹ̀, ẹ́ Ọmọlọ́lá, Olúwa ń bẹ títí láéláé o.
Ẹ wò, ẹ má pàrọwà fún mi mọ́ jàre. Mo ti make up mind mi, mi ní gbọ́, mi dẹ̀ ní gbà àfi tí mo bá gbẹ̀san. Àfi tí mo bá gbẹ̀san lórí Adéyẹmí nǹkan tó ṣe fún mi. Gbogbo oró tó dá mi pátápátápátá, gbogbo ẹ̀ ni mo máa dá padà. Bó ṣe bà mí láyé jẹ́, bẹ́ẹ̀ ni mo máa bà òun náà láyé jẹ́. Àǹtí mi, ẹ mọ nǹkan tó jù mí ti rí, ẹ mọ nǹkan tó ṣe fún mi, ẹ mọ nǹkan tó ọmọkùnrin ṣe fún mi. Ọmọ kan ṣoṣo tí wọ́n tún bí. Ìyá fòṣọlẹ̀ ó kú. Mi ì tún lè bímọ mọ́, ṣé mi nìkan ni mo wà láyé ni? Ẹ wá ní pé kí n fi wọ́n sílẹ̀. Ó dà, mo ti gbọ́.
Mo ti gbìyànjú sá. Ọmọlọ́lá ni kò gbọ́ sí mi lẹ́nu.
But why tí ẹ̀rù ikú fi ń bà ẹ́? Ẹ̀mí èèyàn ò jọ ẹ́ lójú. So why are you running?
Bros, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀nà àti jẹ àti mu là ń wà o.
Ọ̀nà àti jẹ àti mu. Okay, kò sí problem. A máa dá yín padà sí cell yín nísìnyí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kó dá mi padà sínú cell yẹn. Ẹ wò ó, tẹ́ bá wo gbogbo ẹ̀yìn mi, àánú mi á ṣe yín. Àwọn criminals tó wà bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ lù mí pa.
Ẹ má worry. Màá sọ fáwọn superior mi, we'll do something about it.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣe favour kan fún mi sà?
Kí ni nǹkan náà?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi pè sí Fàtàndá? Wọ́n bá mi get lawyer.
Okay, no problem. Kì í ṣe pé àwọn náà fẹ́ keep yín síbí. But since you're a major suspect, ẹni tẹ́ sọ pé ó ní data yín lọ́wọ́ yẹn, ó lè máa lépa ẹ̀mí yín láti ṣe yín ní jàǹbá. And that is the reason táwọn superior mi sọ pé kẹ́ ẹ wà ní bíbí. This is also for your safety. Ṣé ti gbọ́? So kẹ́ ṣe sùúrù.
Deyemi, o dẹ̀ ló jẹun ọkọ, take something, coffee whatever.
No, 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 I'm okay for now.
Okay.
I'm okay.
You're welcome.
Yeah, it's all right. Àwa náà ti ń put in fún appeal.
Okay.
I just hope she doesn't die in prison before the appeal kicks off.
No, no, no. By God's grace, she will not.
Amen.
I'm really sorry.
It's okay. Èmi gan ló yẹ kí n máa bẹ̀ yín pé kẹ́ má bínú. I can imagine what you have been through, having witnessed such horrible thing as a child.
Well, just thank God for this day that irú ẹ̀ ṣojú wa lónìí, and just thank God, just thank God.
A dúpẹ́. Ṣùgbọ́n Bọ̀dá Yọ̀mí,
Yes.
nǹkan kan wà nínú ọ̀rọ̀ yìí tó ń rú mi lójú gan.
Okay.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé mummy mi ló pa mom tí?
Really? Níjọ́ tí àwọn people yẹn wá, èmi wà nínú toilet. Nígbà tí wọ́n pa mummy àti twin sister mi, mò ń wò wọ́n. So ojú Skipo yẹn gangan gangan, òun ni mo rí.
Táyé kàn, oúnjẹ yín ti fẹ́ jiná. Ṣé mo pé daddy yín bọ̀ lálẹ́? A dẹ̀ gbọ́dọ̀ parí revision bí torí ibi tẹ́ ń lọ lọ́la. My dear, what is your name?
My name is Abayomi Gbajumo Craig.
Ìlú nǹkan.
My name is Mayomade Gbajumo Craig.
Okay. What is the topic?
Mummy, ìtọ̀ ń gbọ̀n mí, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré lọ tọ̀?
Ah,
Every time wọ́n ọmọ yìí wọ́n máa tá bá ń ṣiṣẹ́ lọ́wọ́ wàá ló fẹ́ tọ̀ fẹ́ tọ̀. Ok, ibi ìbáni wàá bá mi lẹ́nu. Ah ah, every time. Ẹ kalẹ̀ o láti bò ó. Yé, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ sà, kí la ṣe? Ẹ jọ̀ọ́ sà, kí la ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
So nígbà tí màá ṣe wá rí after so many years, mo dà mọ̀, mo recognize ẹ̀. With the help of my police friend, a bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé, à ń wá káàkiri, a bẹ̀rẹ̀ sí máa follow up, follow up, tá a fi mọ gbogbo everything about him, ibi tó ń gbé, ìgbà lè mú nǹkan kò bẹ́ẹ̀ yẹn, a wá fi rí mú. It's a long story, but a ṣáà dúpẹ́ fọ́jọ́ yẹn.
Yeah. Ṣé rí Bùdáyọ̀mí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fèmí. Ó jẹ́ kí n rí i pé ilé ayé yẹn ò tó pọ́n bíntín báyìí láyé. Àwa ẹ̀dá inú ẹ̀ jẹ́ nǹkan. Ṣé rí, ń sìn báyìí ojú kan ń tì mí láti rìn gbòòrò pẹ̀lú ìwà tí màmá mi wù.
Well, you don't need to worry. Bó ṣe máa ń rí nìyẹn, but after some time, àwọn èèyàn á gbàgbé, wọ́n á tún mú story míì sọ. Bó ṣe wà nìyẹn.
I hope so. Mo ń kọ́lọ́hún ṣáà darí gbogbo ẹ̀ síwájú wa. Mo ń ronú àti fìlú lẹ̀.
Ah, why? Tó bá fìdú sílẹ̀, ta ló máa máa lọ mú mi ní ibi tí wọ́n wà?
Bùdáyọ̀mí, we'll figure that out. I am just sorry about everything.
No, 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 it's okay, it's okay.
Tèmiládé, aeroplane ò mà ní dúró díẹ̀. Tèmi.
Yes, Dad.
Let's go.
Daddy, mi ò fẹ́ gbàgbé nǹkan kan ní ẹ̀dẹ̀ kan mi lójú.
Kí ló lè tó yẹn?
Tó bá gbàgbé anything, máa fi ránṣẹ́ sí ẹ. Jẹ́ á lọ, jẹ́ á lọ.
Ẹ pẹ̀lẹ́ lé o.
Ta ni?
Ah! Honorable Jẹ́wàgbá.
Ẹ kújọ́ mẹ́ta.
You didn't tell me you are coming.
Well, it's so happened to be.
Tálẹ̀ bèrè tẹ́ ẹ̀rọ ojúmọ́ mi. Get out of here. Oh, oh. Look at that. Kí ló ọmọ wèrè yìí wá bí?
Torí wọn gan náà ni mo ṣe wá bí báyìí.
Torí àwọn wo? Ó sì lè torí wèrè wá bí.
Chief, ẹ jọ̀ọ́ sir.
Lọ́yà ma, don't say anything, just don't say anything. Torí kò sí ohun tó ṣẹlẹ̀ tó mọ̀ pa ẹ̀. Kí ló wá ń bá mi sọ? Kí nìkan tuntun tó fẹ́ sọ?
There is a latest development tí ẹ̀yin ò understand. Honestly, ṣé àwọn pé Chief Mrs ti kú? She died in prison.
Ẹ̀hẹ́n, ìgbà tó kú kọ́ èmi ni mo pa ni.
Èmi ni mo pa á.
Daddy, please.
No, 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 no.
Have a heart.
Get out of here. Get out of here. Hey, èṣù lẹ ń pè ẹ ń wá. Mo ń sọ o, mo ń sọ ẹni kó kú òun bí o, kó mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Kí ló wá ṣe ó dà? Kí ló wá ṣe bí?
Sir, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀bi mi àti mummy ni, and I am sorry about everything. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ ìyàwó mi àtàwọn ọmọ mi. I want them back.
Ó kàn mí léwu. Ìyàwó ẹ̀dá, ìyàwó ẹ̀dá, o ò níyàwó ń bí. À ń jẹ́ kí tí a sáré sọ fún ẹ, àwọn tó ń rò pọ̀ mọ́ ẹ yẹn, irọ́ ló pa, ó lọ́mọ ń bí.
Oh, Chief.
Kí ni?
Ṣé rí, tẹ bá bínú tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But ẹni tó mọ yín bímọ fún rẹ̀, you're a grandfather now, Chief. Ẹ jọ̀ọ́, ẹ fi mú, ẹ jọ̀ọ́.
Kí ni? Ta ló fún sùúrù? Òun fún sùúrù.
Daddy. Daddy. Mo mọ̀ pé ìdùnnú mi lẹ̀ ń wá. And ever since I've been a girl, you've been the best father to me. Ẹ fi kókó jẹ mí níyà rí. Daddy, ìdùnnú mi náà rèé. I still love my husband, Dad. Ẹ bá mi dáríjì.
I'm sorry. Ọmọ ìkọ́ mi lápá. Ọmọ ìkọ́ mi lápá. Ó ọmọ ìkọ́ mi lápá. Ó fún mi níwọ̀ jẹ. Ó bà mí lójú jẹ́. Honourable, tó bá mọ ohun tí àwọn aráabí yìí ṣe, ohun táwọn aráabí yìí ṣe kò sún wọn rárá.
Daddy, Adeyemi is a very good man. Ẹbí ẹ̀kọ́ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì.
Ẹ ṣe bí ìwọ ti dáríjì ẹ, ó tán, ó tán. Ìdùnnú ẹ náà ni mo fẹ́.
I'm very sorry, sir.
Kò kàn mí mọ́. Kàn mí mọ́.
I'm sorry. I'm so sorry. I love you. I'm sorry. I'm sorry.
Mo ti bá lọ o, mo ti bá lọ. Mo ti bá lọ o, mo ti bá lọ. Èmi ti bólólùfẹ́ lọ. Mo ti bá lọ, mo mà ti bólólùfẹ́ mi lọ. Mo ti bá lọ. Mo ti bá lọ, mo ti bá lọ, mo ti bá lọ. Mo ti tẹ̀lé, mo ti bá lọ, mo ti tẹ̀lé. Mo ti bá lọ, mo ti bólólùfẹ́ mi lọ. Mo ti bá lọ. Mo ti bá lọ o, mo ti bá lọ. Mo ti bá lọ o, mo ti bá lọ. Èmi ti bólólùfẹ́ lọ. Mo ti bá lọ, mo mà ti bólólùfẹ́ mi lọ. Mo ti bá lọ. Mo ti bá lọ, mo ti